Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn má wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn má wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, Ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín ṣe ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde.
Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ yẹn tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ yẹn tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, Sinimá yìí náà jẹ́ sinimá tó yẹ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wo lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, kó fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tá bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n.
Wọ́n ti yá, wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ notification bell yín, ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́.
Tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò ó? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tá bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wo lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lè lọ wo tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀.
Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, Àwa dẹ̀ máa ṣe update fún yín tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ wo tí eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ wo tí eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ turn notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín ṣe ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni, ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ ẹ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wo? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two, wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn, ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two, wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà, Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni. So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, wọ́n máa yẹ tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà, kẹ́ ẹ notification bell yín. Ẹ comment section yìí pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Ajílẹ̀jà. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá yìí tí a pè ní Ajílẹ̀jà, sinimá tó gbẹnu tán ni, sinimá tó kọjá àfẹnuròyìn ni. Sinimá yìí la gbé jáde láti ọwọ́ Òkìkí Premium TV. Òkìkí ló ní iṣẹ́ yìí, ló gbé iṣẹ́ yìí jáde. Sinimá yìí, báwo la ṣe lè rí part one and part two wò? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa, sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbẹnu tán, ó jẹ́ sinimá tó jẹ́ pé kò yẹ kéèyàn máa wò. Tẹ́ bá ti wo àwọn sinimá ńláńlá bíi Ìwòrì Ọ̀yẹ̀kú, ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, sinimá yìí náà jẹ́ sinimá tó jẹ́ pé ẹ máa nífẹ̀ẹ́ sí láti wò. Sinimá ńlá ni. Ó yẹ kí gbogbo èèyàn kẹ́ lọ wo sinimá yìí ni. Báwo lẹ ṣe máa rí part one and part two sinimá yìí wò? Màá ṣàlàyé fún yín nínú fídíò yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín. Màá ṣàlàyé fún yín nínú fídíò bẹ́ẹ̀ ṣe máa rí part one àti part two fíìmù yìí wò. Ẹ̀yin tẹ́ ti wo Fábùnmi Àjàbíìjì, tẹ́ like ẹ̀, tẹ́ wo Ọ̀pàkẹ́, tẹ́ like ẹ̀, bákan náà lẹ máa like sinimá eléyìí tó jẹ́ Ajílẹ̀jà yìí. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, ẹ máa fẹ́ràn ẹ̀ gan. Ẹ̀yin tẹ́ bá ti wo sinimá yẹn miss lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kẹ́ lọ wo sinimá yẹn báyìí ni, nítorí pé sinimá Ajílẹ̀jà part one ó ti jáde báyìí, wọ́n ti ń show ẹ̀. Ẹ ti lè wo Ajílẹ̀jà part one ní Òkìkí Premium TV. Báwo lẹ ṣe lè wò? Tẹ́ bá fẹ́ wo sinimá yẹn, nǹkan tẹ́ máa ṣe ọ̀pọ̀. Ẹ rí dájú pé like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí link tó máa sọ, tó máa indicate Ajílẹ̀jà part one. Tẹ́ bá ti click ẹ̀ báyìí, ẹ dẹ̀ máa wò lójú screen yín ni. Tẹ́ bá ti click orí link yẹn, èyí tó indicate Ajílẹ̀jà part one, ẹ kọ́ máa wò lójú screen yín ni.
So sinimá yìí jẹ́ sinimá tó jẹ́ pé ó gbọ̀ngbọ̀n, sinimá tó yẹ kẹ́ ẹ wò ni. Tẹ́ bá fẹ́ wo part two Ajílẹ̀jà, kí lẹ máa ṣe? Nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ like fídíò yìí, ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí o. Ẹ wá bọ́ sínú comment section yẹn, ẹ make sure pé ẹ comment síbẹ̀ pé Ajílẹ̀jà part two, kí wọ́n bá yín ṣe ẹ̀. Tẹ́ bá ṣe ṣe eléyìí, tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ tẹ́ bá ṣe ń demand fún sinimá yẹn, ọmọ yẹn tètè mú sinimá yẹn wá sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ṣe demand fún dáadáa, ó ṣe pàtàkì ẹ demand fún dáadáa, nítorí pé Ajílẹ̀jà yìí part one and part two wọ́n ti yá, wọ́n ti yá. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ demand fún part two yẹn ká fi mọ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ sinimá náà tó òun ni. So ẹ̀yin tẹ́ fẹ́ wò, bí ẹ ti wo part one, tẹ́ bá fẹ́ wo part two, nǹkan tẹ́ máa ṣe náà nìyẹn, kò pọ̀ rárá. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wá, kẹ́ ẹ notification bell yín, ẹ comment comment section yìí pé Ajílẹ̀jà part two kí wọ́n bá yín show ẹ̀, Ajílẹ̀jà part two kí wọ́n bá yín release ẹ̀. Eléyìí ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, ó ṣe pàtàkì kẹ́ ṣe eléyìí, nítorí tẹ́ bá ṣe demand fún sí, tẹ́ bá ṣe demand fún dáadáa ló máa determine bí wọ́n ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín, tẹ́yin náà lè máa wò níbikíbi tẹ́ bá wà. Bẹ́ẹ̀ ni, àwa dẹ̀ máa ṣe update fún yín tá fi máa jẹ́ kẹ́ mọ̀ pé Ajílẹ̀jà part two wọ́n ti ń show ẹ̀, kẹ́ lọ́wọ́ tí yín. Eléyìí ló ṣe pàtàkì kẹ́ subscribe channel, kẹ́ dẹ̀ notification bell yín. Bẹ́ẹ̀ ni, ẹ má gbàgbé láti like fídíò yìí o. Ẹ ṣé púpọ̀.